ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات. نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ونبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Akí Ọlọ́run ọba àìkú, akí Ọlọ́run ọba tí ó ní ayé tó sì ní ọlá àlìkíyàwó. Akí Ọlọ́run ọba tí agbára rẹ̀ ká ilé ayé, àṣẹ rẹ̀ ó ká ilé ayé. Akí Ọlọ́run tó kádàrá bó ṣe kádàrá olúkálùkù sí ní ọjọ́ tèní. A dúpẹ́ fọ́lọ́run tí ó ṣẹ̀dá wa léèyàn tí ò ní ṣe é ní ẹranko. A dúpẹ́ fọ́lọ́run ọba èyí tí ó ṣe wá ní onígbàgbọ́, tó ṣe wá ní Muslim, ó ṣe wá ní kírunkírun fún Ọlọ́run. Inú ọpẹ́ ní ń bẹ fọ́lọ́run. Bí ò bá kún ṣe wá bẹ́ẹ̀, kò sẹ́nìkan tí ó mọ̀ Ọlọ́run. A dúpẹ́ oore àná tó sọ nílé olúkálùkù wa ní ìtaàrí di bó ṣe wá, tí sì ń bẹnu kádàrá wa pé oore ó padà ṣẹlẹ̀ ń gbèsè ayé wa. A dúpẹ́ yìí tí Ọlọ́run gbà lọ́wọ́ wa náà tó fi ṣe mùsíbà fún wa, tóun náà sì ń bẹnu kádàrá pé yóò padà ṣẹlẹ̀ sí wa ní, kò sọ́nà kan tá a gbà tí ò ní lè ṣẹlẹ̀. Àkí Ọlọ́run ọba tó ní gbogbo nǹkan. Aṣàṣàlátù tó pọ̀ fani Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, oore àjẹǹjẹtán Ọlọ́run kó máa bẹ fún aṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad níbi tó sùn sí nílùú Madina ní yàrá Aisha. Ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run kó máa bẹ fún Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn sàábì ànábì tí wọ́n gbàfà fún Muhammad àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti kọjá lọ tá a mọ̀ wọ́n, tọ́lọ́run sì mọ̀ wọ́n tó sì mọ iye wọn. Èdèrè àwa náà tá ń lo ayé ní ìsìn tá a wà yìí, tá a mú Islam dúró. Ọlọ́run dákun, jẹ́ abánabi náà wọlé ọlá, ká bá wọlé ọlá. Ìyànjú olúkálùkù wa nípa ọ̀rọ̀ Islam yìí, Ọlọ́run dákun, Má jẹ́ ó já sófo fún wa lọ́la. Ọlọ́run, ìwọ ló ní wá, ìwọ ló dá wa, ló mọ̀ wá, ló mọ̀ wá. Ọlọ́run dákun má kádàrá Abú fún wa. Ọlọ́run, gbogbo tí ó kádàrá fún wa tí a ní fi rí ẹkún fà lálìkìyà ọmọ, Ọlọ́run dákun má tó mẹ́rù fún wa. Tọmọtọmọ, tìyàwó tìyàwó, tọkọtọkọ, tayataya, tí gbogbo ohun tó rọ kiri ká wa pátá tí ń jẹ́ màlẹ́. Ọlọ́run dákun má ṣe pẹ̀lú ẹnu kọ̀ọ̀kan wa. Ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run. Àwa kí gbogbo ẹ̀yin tí ẹni àdí àti máa gbọ́ Sunna TV ní gbogbo ìgbà. Ọlọ́run dákun má fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀ o. Ọlọ́run má ṣe dúró tì wá. Ọlọ́run má ṣe dúró tì wá kó kádàrá rẹ̀ fún wa. Ọlọ́run jẹ́ àrílé ayé lò pẹ̀lú ìrọ̀rùn, kára làáfíà fi lò ó, kára owó fi lò ó, kára ẹ̀mí gígùn fi lò ó, káwa parí ẹ̀ sí dáadáa. Ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run, ọlá àánú tí ń bẹ fún Ọlọ́run, ọlá àánú tí ń bẹ fọlọ́run tí ń fi ń káwọn ẹrú ẹ̀, ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run náà. Jama, ní ọjọ́ tèní, a sọ̀rọ̀ nípa kádàrá, àyànmọ́, àdáyéwá bá. A sọ̀rọ̀ nípa kádàrá ní ọjọ́ tèní. Kí ni ń jẹ́ kádàrá? Kí ni ń jẹ́ kádàrá ní ìtọ́lọ́run ọba kọ fún wa? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àti pé kí là ń pè ní kádàrá àbí kọ̀dọ́ọ̀wù? Lẹ́yìn jẹ́ ti àwọn ọmọ kéwú, àfẹ́lẹ́yìn fi ṣe lálàwò, ṣáfi ṣe láyé àwòye díẹ̀ fáwọn ọmọ kéwú. Kí là ń pè ní kọ̀dọ́ọ̀wù? Kí là ń pè ní kọ́dàr? Ìyàtọ̀ ń bẹ nú méjèèjì àbí ò sí ìyàtọ̀ nú kọ̀dọ́ọ̀wù àti kọ́dàr? Eléyẹn jẹ́ tàwa tí àjọ mọ́ kéwú. Bákan náà, bá a bá mọ ohun tí ń jẹ́ kádàrá tán, kí ló wá tọ́ fún màlẹ́? Kí ni ìrìn tí màlẹ́ gbọ́dọ̀ rìn lára kádàrá? Kí ló gbọ́dọ̀ ṣe lára ohun tá à ń pè ní kádàrá? Ọlọ́run dákun mọ́ṣáì fún wa ṣe. Jàmá, kádàrá ètò ilé ayé ni. Látìgbà tí ilé ayé ò fi jáyé, tí ayé tún wá ń jáyé, tí ò tún ní wá jáyé mọ́, ètò tọ́lọ́run tó bẹ́ẹ̀ fún gbogbo ohun tí Ọlọ́run ọba dá síbẹ̀, kádàrá ni. Lérí kádàrá ló dúró sí. Ètò tọ́lọ́run bá tó ń bẹ̀, iṣẹ́ tọ́lọ́run ọba ṣe ń bẹ̀, tó jẹ́ wípé Ọlọ́run fi dá gbogbo àwọn kíní tá a wí láti ìgbà tí wọn ò jẹ́ kankan àti ìdá wọn títí Ọlọ́run wá fi dá wọn. Nígbà tó tún wá dá wọn tán, wọ́n tún wá lo àsìkò bọ́bá yá tán, wọn ò ní wá sí ń bẹ̀ mọ́. Ètò tọ́lọ́run tó síbẹ̀ ni kádàrá ni. Oòrùn òun náà ní kádàrá tiẹ̀, òṣùpá òun náà ní kádàrá tiẹ̀. Àwọn àlùjànnú tí Ọlọ́run wọn bá dá bí àwọn èèyàn sérí ilẹ̀, àwọn náà ní kádàrá tiwọn, wọ́n láyànmọ́ tiwọn náà lọ́tọ̀. Èyí dérí àwọn màláìkà inú àwọn ẹ̀dá Ọlọ́run náà ni Ọlọ́run ṣe kádàrá tiwọn náà lọ́tọ̀, tó jẹ́ wípé ń jẹ́ ètò tí Ọlọ́run wọn bá tò fún wọn nígbà tí wọn ò ti sí títí wọn ó fi parí. Kádàrá nu náà ni Kùránì fi sọ pé inna kulla shay'in wa kulla shay'in inna kulla shay'in khalaqnahu biqadar wa kulla shay'in khalaqnahu biqadar. Gbogbo nǹkan pátá lọ́lọ́run dá pẹ̀lú àyànmọ́ bí ó ṣe lọ sí. Gbogbo nǹkan pátá lọ́lọ́run ọ̀dá ó ṣẹ̀dá ẹ̀ pé báyìí ni ó bẹ̀rẹ̀, báyìí ni ó sì parí sí. Gbogbo nǹkan pátá títí ń ṣe ẹ̀mí, nítorí Ọlọ́run ní inna kulla wa kulla shay'in khalaqnahu biqadar. Kulla shay'in lafzun amun ní wọ́n máa ń pè ní, wọ́n máa ń pè bẹ́ẹ̀ lédè Lárúbáwá, kulla shay'in wa hiya tufidu al-umum. Nígbà tọ́lọ́run bá ti ní gbogbo nǹkan pátá tóun Ọlọ́run bá dá ní ń bẹ lérí kádàrá tí ò sì lè yí padà, ajásí wípé gbogbo ohun tọ́lọ́run bá dá ni yóò máa wà lérí ètò Ọlọ́run. Kádàrá Kò ṣeé yí padà. Adáyé àwa bá a ni, adáyé àwa bá a ni. Ọmọ èèyàn òun náà ń bẹ lábẹ́ kádàrá ní tí ń jẹ́ ètò Ọlọ́run lára ọmọ èèyàn. Èèyàn náà dáyé wá bá a ni, kò mẹ́ni ó ṣe é, a sì wá mọ̀ wípé Ọlọ́run náà ló sì ṣe é. Ó dé ayé, ó wá bá a ni. Àdáyébá, àdáyébá náà ni kádàrá. Àkọsílẹ̀ ni látọ̀dọ̀ Ọlọ́run, àyànmọ́ ni tí ò sì lè yí padà. Ọlọ́run ló sì ṣètò rẹ̀ bẹ́ẹ̀ tí kò sì ṣe é yí padà. Béèyàn bá lóun fẹ́ wá gbìyànjú pé òun fẹ́ yí padà, òun tọ̀hún ni ó rí bọ́, kò lè ṣeé ṣe. Òun tọ̀hún ò lè rí ṣe mọ́, nítorí ètò látọ̀dọ̀ Ọlọ́run ni, àyànmọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run. Àṣàwọn ẹnìkan pé olówó ni wọ́n ó jẹ́, ọlọ́lá ni wọ́n ó jẹ́, kò sí ohun tá a lè ṣe sí. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa rí ìran dé ìran wọn, bẹ́ẹ̀ náà ni ó máa rí. A kó àwọn ẹnìkan pé ìmọ̀ ni Ọlọ́run ó fi ṣe sàárà fún wọn, yóò máa bẹnu kádàrá wọn àtàwọn àtàwọn ọmọ wọn títí ayé ó fi tán, ìmọ̀ ò ní tán lé wọn, kádàrá ni. Bákan náà lọ́lọ́run tó wá ṣàwọn ẹnìkan tó jẹ́ wípé kò sí ohun tẹ́ ẹ lè ṣe sí, ọwọ́ wọn ò ní tẹnu ni, wọ́n bá fà á ọwọ́ wọn ò ní tó, wọ́n bá ṣe é kò ní ṣe, kádàrá tọ́lọ́run ọba kọ ni. Adé ilé ayé àwa bá ní, kò sẹ́nìkan tó lè yí i padà. Béèyàn bá fẹ́ gbìyànjú póun ó yí ohun tọ́lọ́run ọba ti kọ kalẹ̀ létò, àbí ní iṣẹ́ tọ́lọ́run ọba ti ṣe kalẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan, béèyàn bá lóun fẹ́ gbìyànjú àti yí i padà, kò lè ṣeé ṣe. Òun tọ̀hún ni ó padà rí rẹ̀ níbi tí ò yẹ kó rí rẹ̀, yóò ṣí ilé ayé lò, kò ní í lò dáadáa. Bó bá sì wá gbìyànjú náà, bó ṣe lè gbìyànjú náà sí, kò ní í bọ́ sí, nítorí pé kí ni, àyànmọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run. Wá fi ọlá Ọlọ́run náà fi bẹ́ẹ̀, àfògo rẹ̀ á fi bẹ́ẹ̀, kó má kádàrá abúfẹ́nì kọ̀ọ̀kan wa. Èyí tí ó kádàrá fún wa tá à ní fi rílé ayé lò dáadáa, èyí tí ó kádàrá fún wa tá à ní fi lè sí lọ́nà tá a wà, èyí tí ń jẹ́ ọ̀nà Islam, ìgbàgbọ́ lérí sunna ní Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run dákun má kádàrá ẹ̀ fún wa. Ọlọ́run má kádàrá pé a ní rí jẹ, a ní rí mu, má kádàrá ìyà fún wa Ọlọ́run, má kádàrá àárẹ̀ fún wa. Gbogbo ìṣòro tí máa ń jẹ́ kí kò í sí gbàgbọ́ fún ọmọ èèyàn, Ọlọ́run dákun má kádàrá ẹ̀ fún wa. Ta ni ń wá kádàrá Abú? Ẹnìkan ò wá kádàrá Abú. Ọlọ́run dákun má ṣe bẹ́ẹ̀ fún wa. Ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run. Jama, kí là ń pè ní kádàrá lédè Lárúbáwá àbí alqada'u? Eléyìí jẹ́ tàwọn oníkéwú, àwọn ọmọ kéwú lálẹ́ eléyìí ń. Kí là ń pè ní alqada'u walqadar? Alqada'u lédè Lárúbáwá, àṣẹ ní ń jẹ́ bẹ́ẹ̀, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run, àṣẹ ní ń jẹ́ alqada'u, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run, òfin látọ̀dọ̀ Ọlọ́run tí ò lè yí padà là ń pè bẹ́ẹ̀ lédè Lárúbáwá, alqada'u. Òfin tọ́lọ́run bá pa tá a sì lè rẹ́nìkan tí ó yí òfin náà dà. Mo pàṣẹ pé kíní kó máa rí báyìí, bẹ́ẹ̀ náà ni kó sì rí. Mo fi sínú òfin pé kíní báyìí ni kó rí, ẹnìkan ò sì gbọ́dọ̀ yí dà mọ́. Ńlá ń pè ní kíní alqada'u. Ọ̀dà kádàrá ńkọ́? Alqada'u wal-qadar. Kádàrá ńkọ́, kí là ń pè bẹ́ẹ̀? Kádàrá òun ni kíyàn díwọ̀n nǹkan lédè Lárúbáwá. Bá a bá díwọ̀n nǹkan pé kíní ìlérí ìwọ̀n báyìí ni ó wà, a fẹ́ kó kọjá eré bẹ́ẹ̀ náà là ń pè ní kọ́dàr. Àdíwọ̀n nǹkan. Ajásí wípé ìwáyé wa tá a wáyé yìí, àtọkùnrin wa, àtobìnrin wa, àtàlùjànnú wa, àtàmàláìka wa, Ọlọ́run ti díwọ̀n bá a ṣe lo ilé ayé sí. Ọlọ́run ti díwọ̀n ẹ̀, tó sì ti wá di mọ́ bẹ́ẹ̀ tí nǹkan ò sì lè yí padà mọ́.
Ó sì ti wá fi àṣẹ sí, tí ń jẹ́ kọ̀dọ́ọ̀ù. Ó ti wá fi àṣẹ sí pé èmi Ọlọ́run o, mo fàṣẹ sérí ìgbésí ayé lágbájá ọmọ lágbájá, lágbájá ọmọ lágbájá, pé báyìí nílé ayé ò lọ sí. Kò wá sí ohun tí àṣẹ ẹ̀ ní bá ti gùn tí ó yí padà. Bẹ́ẹ̀ náà kan náà, bá a bá ní kádàrá, ajá sí wípé Ọlọ́run bá ti díwọ̀n ilé ayé olúkálùkù wa, ó ti díwọ̀n ẹ̀, ó ti mọ iye tó jẹ́, ó ti mọ owó tá a lò, ó ti mọ àlàáfíà tá a lò, ó ti mọ ohun tá a jẹ́, ó ti mọ ohun tá a ní jẹ́. Ọlọ́run ti díwọ̀n gbogbo ẹ̀ tí ń bẹ lérí ọwọ́. Kò wá sí nǹkan tí ó mú un lé sí, kò sì tún wá sí nǹkan tí ó dínkù mọ́. Li anna Allaha qaddarahu, ó ti díwọ̀n ẹ̀ ni. Ba'dama qaddara qada ala dhalika. Ó wá fàṣẹ sí pé bẹ́ẹ̀ náà ni ó rí. Ó wá fi àṣẹ sí pé bẹ́ẹ̀ náà ni ó rí, kò sí wá sí ohun tí ó yí padà mọ́. Èyí tí Lárúbáwá ń pè ní al-qada'u wal-qadar nìyẹn. Al-qada'u, àṣẹ, òfin lọ́dọ̀ Ọlọ́run. Ó fòfin sí kínní pé bẹ́ẹ̀ ni ó rí, ó sì fàṣẹ sí pé bẹ́ẹ̀ náà ni ó rí. Ó tún wá ṣe kínní qadar, ó tún wá kọ̀dára ẹ̀, ó tún wá díwọ̀n àṣẹ ẹ̀ ní pé àṣẹ ẹ̀ ní báyìí ni ó rí, kò gbọ́dọ̀ kọjá bẹ́ẹ̀, kò ní lé síbẹ̀ ni kò sì ní dí. Ọlọ́run dákun, ṣe wá lẹ́ni tí ń gba kádàrá Ọlọ́run gbọ́, má ṣe wá lẹ́ni tí ń kọ kádàrá, má ṣe wá lẹ́ni tí ń kọ kádàrá, torí gbogbo ẹni bá kọ kádàrá ó dàbí pé kò rí ilé ayé lò, bó bá fẹ́ lò ó yóò lò ó ní ṣùbàṣùbà. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Jàmáà, fáwọn oníkéwú tá a jẹ́ àwọn ọmọ kéwú tá a tó kù tá a tó ń kéwú lọ́wọ́, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin kádàrá àti kọ̀dọ́ọ̀wù? Mal farqu bayna al-qada'i wal-qadar. Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì? Tá a sì ti mọ̀ wípé gbogbo ẹ̀ pátá àyànmọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀, àyànmọ́ látọ̀dọ̀ Ọlọ́run òun náà ní ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn aláàfáà gbé yẹ̀wò, wọ́n ní al-qada'u wal-qadar la farqu baynahuma. Bá a bá gbé ohun tá à ń pè ní qada'u, àṣẹ, òfin lọ́dọ̀ Ọlọ́run, àti qadar tá à ń pè ní ìdíwọ̀n nǹkan, àwọn àfáà ní kò sí yàtọ̀ láàrin méjèèjì, kò sí yàtọ̀ láàrin méjèèjì, nǹkan kan náà ni wọ́n, ìtumọ̀ kan náà ni wọ́n ń tú, tí ń já sí wípé ìgbésí ayé wa bí ó ṣe lọ sí, ìgbésí ayé wa bí ó ṣe lọ sí tí ò sì lè yí padà mọ́. Nǹkan kan náà ni Ọlọ́run bá tó kọ́, òun náà ní í ṣe, Ọlọ́run bá tó ṣe, òun náà ló ti kọ́ kalẹ̀. Kí la wá ń jà fúngbà náà? Kádàrá, àyànmọ́ náà làyànmọ́ ní gbogbo ìgbà, àyànmọ́ náà làyànmọ́, bá a ṣe kọ́ síbẹ̀ náà la bá, àtẹ́lẹwọ́ ni, bó ṣe wà náà ló wà, kò sí ohun tó fẹ́ yí dà mọ́. Nǹkan kan náà ni wọ́n, àyànmọ́ làyànmọ́ ń jẹ́, àkúnlẹ̀ bá ni, Yorùbá ní àyànmọ́ ńlàkúnlẹ̀ bá, àyànmọ́ òun làkúnlẹ̀ bá, wọ́n ti yọ ọ́ fún wa ni, wọ́n ti kọ́ ọ́ fún wa ni, a sì délé ayé àwa bá a bẹ́ẹ̀, kò sì wá sí nǹkan tí ó wá yí padà mọ́. Kò sí yàtọ̀ láàrin ẹ, kádàrá ni kádàrá ń jẹ́, àyànmọ́ làyànmọ́ ń jẹ́, ohun tọ́lọ́run ọba ti kọ kalẹ̀ ni. Àwọn àfáà míín sì wá ń sọ wípé ìyàtọ̀ ń bẹ láàrin kádàrá, láàrin kádàr àti kọ̀dọ́ọ̀ù, ìyàtọ̀ ń bẹ ń bẹ ọdún àwọn aláàfáà míín. Kí ni wá ní ìyàtọ̀ tí àwọn aláàfáà rí fún kọ̀dọ́ọ̀ù àti kádàr? Kí ni ìyàtọ̀ tí ń bẹ ń bẹ? Àwọn àfáà kan, àwọn àfáà wa kan nínú àwọn àfáà ńláńlá tá à ń pè ní Ibn al-Hajar al-Asqalani, ó sọ nú ọ̀rọ̀ ẹ̀ kan wípé al-qada'u al-hukmu al-kulli, al-hukmu al-kulli. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀ lédè Lárúbáwá ni wípé Àṣẹ tọ́lọ́hun ọba ti kọ kalẹ̀, òfin tọ́lọ́hun ọba ti kọ kalẹ̀ tó wà lójú kan oṣù gán káàtì ìmọ̀ tí ń bẹ ń bẹ̀. Ó dàbí dostur, ó dàbí àkọọ́lẹ̀ ní tí ó ṣẹlẹ̀ nígbésí ayé ẹnì kọ̀ọ̀kan àti ṣe àti gbé kalẹ̀ síbì kan tẹ́nìkan ò mọ ohun tí ń bẹ ń bẹ̀, tọ́lọ́hun ọba ò sì fi hàn ẹnìkan, tẹ́nìkan ò sì mọ̀. Òun là ń pè ní kọ̀dọ̀ ò. Àṣẹ kan ni tọ́lọ́hun ọba ti ṣe kalẹ̀ tó sì gbé e síbì kan ní bẹ lérí ọwọ́ kan tó sì wà ń bẹ̀, ẹnìkan ò sì wá mọ ohun tí ń bẹ ń bẹ̀. Huwa al-hukmu al-kulli. Àṣẹ kan ni tọ́lọ́hun bá ti ṣàṣepé iṣẹ́ tó ti ń bẹ ń bẹ̀, tẹ́nìkan ò sì mọ ohun tí ń bẹ ń bẹ̀. Wa amma al-qadari huwa an yakun, huwa al-qadari yakunu ba'da wujudi, al-qadar yakun ba'dahu, yaani ba'da al-qada. Nígbà tí Ọlọ́run ọba ti fi òfin kalẹ̀, tó ti fàṣẹ kalẹ̀, tó ti gbé e síbì kan, kò fi hàn nìkan mọ́. Àmọ́ ńgbà tí nǹkan náà bá wá ṣẹlẹ̀ tá a bá ń rí, láàmú wa sọ wípé kádàrá ní í ṣẹlẹ̀. Àmọ́ ńgbà tọ́lọ́run ṣe é nì, tí kádàrá ni ò tí ì wá ṣẹlẹ̀ kárí, ó wà ní kọ̀dọ̀ òǹgbà náà, ó wà lérí àṣẹ, ó sì wà lérí òfin tọ́lọ́run ọba gbé pamọ́ tí ò tí ì fi hàn nìkan bí ó ṣe ṣẹlẹ̀ sí, bí ó ṣe lọ sí. Àmọ́ ńgbà tí nǹkan ní bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wa, tá à ń rí nǹkan náà lójú, tá à ń rí wípé ń ṣẹlẹ̀ sí báyìí, ń ṣẹlẹ̀ sí báyìí, ó bẹ̀rẹ̀ sí báyìí, ó sì parí sí báyìí, ibi tó wá parí sí ni a sọ wípé qada'ullahi, a sọ wípé qadarillahi ta'ala, bọ́lọ́hun ṣe kádàrá ẹ̀ sí ni. Lókun ìgbà tá a bá tí ì rí ohun tí Ọlọ́run bá kádàrá tí nǹkan náà ṣẹlẹ̀, a máa sọ wípé qada o. Bá a bá wá rí tán, nǹkan náà ṣẹlẹ̀ tán, a wá sọ wípé kádàrá ni. Àwọn àfáà ní ìyàtọ̀ níbẹ̀ nú ẹ̀. Èyí ni Ọlọ́run bá ó fi sọ́nú Al-Qur'ani wípé ba'da a'udhu billahi minash shaitani rajim. Wa idh akhadha Allahu wa idh akhadha rabbuka min bani Adama min zuhurihim dhurriyyatahum wa ashhadahum ala anfusihim alastu bi rabbikum qalu bala shahidna. Ó wáyé nínú Al-Qur'ani, ó sì wáyé nínú ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tó Ọlọ́run ọba dá ànábì Ádámà tán, nígbà tó Ọlọ́run ọba ó dá ànábì Ádámà tán, Ọlọ́run wá wáyé nínú hadisi ẹni inna Allaha qabada qabdatan, inna Allaha qabada qabdatan faqala hadhihi min aljanna bi rahmati. Nígbà tó Ọlọ́run ọba dá ànábì Ádámà tán, ó wáyé nínú hadith wípé Ọlọ́run ọba fi ọwọ́ fi lu bàrà ọ̀tún ànábì Ádámà, ó wá fi hàn, ó wá fi hàn tànábì Ádámà rí àwọn ọmọ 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 tí ó padà wáyé lẹ́yìn ànábì Ádámà. Ọlọ́run fi hàn. Ọlọ́run wá ń sọ fún un pé ṣó o rí àwọn ọmọ ọmọ tí ó padà wáyé lẹ́yìn ẹ nígbà tí ìwọ náà ò bá sí mọ́, àbí ìgbà tó o bá wà, àwọn ẹni tí ó padà ṣe ilé ayé lẹ́yìn ẹ nìyẹn. Ṣó o rí àwọn tí mo sì ń fi hàn ìwà ànábì Ádámà min ahlil janna, gbogbo wọn pátá ni wọn ó ṣoríire, wọn rí ilé ayé lò, wọn rówó fi lò, wọn rà àlàáfíà fi lò, wọn rí ìmọ̀ fi lò, wọn rí ìmánì fi lò, wọn tún wá padà jẹ́ ní àlùjánà bí rahmati, àánú èmi Ọlọ́run ni, ó wu èmi Ọlọ́run ni mo ṣe é síbẹ̀. Ọlọ́run fi hàn ànábì Ádámà ni, àmọ́ Ọlọ́run ọba ò tí ì mú wọn wá, wọn ò tí ì wáyé, wọn ò tí, Ọlọ́run ò tí ì dá wọn wáyé. Kádàrá tọ́lọ́run ọba wá kádàrá fún wọn ni kò tí ì ṣẹlẹ̀ sí wọn, àmọ́ Ọlọ́run ti fi wọ́n sí àyè kan pé wọ́n padà wáyé. Kọ̀dọ̀ ònù àṣìpé iṣẹ́ kan tọ́lọ́run ti ṣe kalẹ̀ nìyẹn tí ò tí ì padà hàn sí àwa àbàní Ádámà, kọ́lọ́n pọ̀ wá padà dá wa. Ó tó wáyé bákan náà, thumma qabada qabdatan faqala hazihi minan nar. Ọlọ́run tó lu bàrà ìdí ànábì Ádámà bákan náà ní ẹ̀gbẹ́ òsì. Ọlọ́run tó fi hàn ànábì Ádámà pé ànábì Ádámà wò àwọn ọmọ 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 tí ó padà wáyé ní ìgbà tí tó ń bẹ láyé àti ìgbà tó ò ní sí mọ́, àwọn lòyí, àwọn lìí, Gbogbo wọn sì pátá mo ṣe wọ́n lólórí, mo ṣe wọ́n lólórí ibú. Wọn ò ní lólé ayé dáadáa, wọn ò ní rà làáfíà fi lò, wọn ò ní ṣàlùbáríkà láyé. Èèyàn bú ni wọn ò jẹ́, wọn ò ní ṣoríire. Ó wu èmi Ọlọ́run, mo ṣe bẹ́ẹ̀, mo ṣe wọ́n bẹ́ẹ̀, gbogbo wọn pátá ni wọ́n ó sì wọná. Wàlá òbáàlì, kò sì wá kan èmi Ọlọ́run. Ó wù mí ni mo ṣe bẹ́ẹ̀, mo sọ ọ́ síbẹ̀, yóò sì rí bẹ́ẹ̀ ni. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Ànábì Ádámà ń jọ̀hún. Ajásí wípé ètò kan ni tọ́lọ́run ọba ti tó lẹ̀, tó ti ń bẹ́lẹ̀, tí ò tí ì ṣẹlẹ̀. Ọlọ́run bá ti tó kalẹ̀, àmọ́ kò tí ì ṣẹlẹ̀. Kọ̀dọ̀ ọ̀wọ̀ Ọlọ́run nìyẹn tó ti kádàrá fọmọ èèyàn, tọmọ èèyàn ò sì tí ì wáyé. Àmọ́ ńgbà tọ́lọ́ ọmọ èèyàn bá wá wáyé tán, ohun tí yóò máa wá ṣẹlẹ̀ sọmọ èèyàn ńgbà náà láà máa wá sọ wípé kádàrá ẹ̀ ní í ṣẹlẹ̀. Ohun tọ́lọ́run ọba ti kọ kalẹ̀ fún àyànmọ́ òun ni àdáyé wá bá. Ohun tọ́lọ́run bá ti kádàrá fún tó dáyé wá báyìí, ó wá bá a ní, ó wá bá a ńlẹ̀ ni, wọ́n ti yàn án látọ̀hún wá ni. Ọlọ́run dákun má ṣe yàn dáadáa fún wa. Lápèjúwe, ẹ̀rọ ẹlòmíì yóò máa lólé ayé bọ̀ pẹ̀lú ìyà, pẹ̀lú àìríjẹ, pẹ̀lú àìrímu, ìṣòro ní ní gbogbo ìgbà. Tó bá sì wá di ó kù sátà díẹ̀ báyìí, Ọlọ́run bá ó sì yí gbogbo ẹ̀ padà. Ẹ wá wàsíkò tí ń lò ó bọ̀ pẹ̀lú ìnira, a máa wá sọ bí èèyàn bá rí wọn ní tálákà ni, kò rí jẹ, kò rí mu, ó ti sáré títí kò rí nǹkan kan mú, bó ṣe lọ bẹ́ẹ̀ náà ló bọ̀, kò rọ́mọ bí, kò rówó lò, kò rálàáfíà lò. Bọ́ bá wá ṣe, Ọlọ́run wá ṣe é ní ọlọ́lá, yóò ṣe é léèyàn, yóò yí ilé ayé ẹ̀ padà, yóò dẹni tó ń ṣe tọ́lọ́run tí ń ṣe tàní Muhammad sallallahu alayhi wa sallam. Àwa èèyàn ńgbà tá a sì rí, a ti sọ di èèyàn kéèyàn, a sì sọ di tálákà, a ti sọ di ẹni tí ò ní lálàáfíà tí ó fi kú. Àmọ́ ńgbà tí Ọlọ́run ọba mú kádàrá ẹ̀ dé, ètò Ọlọ́run tó ti tò kalẹ̀ fún ńgbà tó dé, Ọlọ́run ọba ní kí gbogbo ẹ̀ yí dà, ó wá sọ di nǹkan míì. Ètò Ọlọ́run tó ti tò kalẹ̀ fún un, kádàrá ẹ̀ yí padà nu. Èyí tá a kọ fún un ní kọ̀dọ́ọ̀hù lọ́hùn, òun náà ló ṣẹlẹ̀ fún un, ló jẹ́ pé ayé ẹ̀ tó wá padà dáa. A kádàrá pé kò ní lówó fún un, dáadáa ni ó padà parí ilé ayé ẹ̀, ọlá ni ó fi padà parí ilé ayé ẹ̀. Bá a ṣe kádàrá nìyẹn, bá a ṣe kọ́ fún nìyẹn. Àmọ́ èyí tí ń bá bọ̀ wá tẹ́lẹ̀ nì inú pé kádàrá ni ń bá wá, àmọ́ kọ̀dọ́ọ̀wù Ọlọ́run kò tí ì dé bá. Ọlọ́run dákun, má ṣe kádàrá dáadáa fún gbogbo wa, má kádàrá àìdáa fún wa. Wa sallallahu ala khairi khalqillah Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalamu ala sayyidina wa habibina Muhammadin sallallahu alayhi wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin, amma ba'd. Eléyìí ni apá kejì ètò tá à ń bá bọ̀ wá nípa àyànmọ́ ilé ayé ẹnìkọ̀ọ̀kan wa, nípa bọ́lọ́hun ọba ṣe ṣètò ilé ayé ẹnìkọ̀ọ̀kan sí. Jama, kí ni wá ní ohun tó yẹ ká ṣe nígbà tá a ti mọ̀ wípé àyànmọ́ ní ilé ayé kò ṣeé yí padà, àkúlẹ̀yàn ni, adé àwa bá a ni, adé àwa bá a ni. Bó lọ́hùn sì fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ni ó rí, kò sọ́nà tá a gbé gbà, kò sí ohun tá a ṣe sí. Ẹni a dá pé yóò ní owó láyé, yóò ní náà ni, kò sọ́nà tá a gbé gbà. Bá a pẹ̀gàn, bá a pète, bá a sáré lẹ́yìn ẹ̀ pé kó má ṣeé ṣe, Yóò padà ṣeé ṣe fún tọ̀hún ni. Ẹni akádàrá fún pé tálákà náà ni ó bá kú, kò sí bó ṣe lè sáré sí, kò sí ìrìn tí ó rìn, kò sílé aláwo tí ó lọ, kò sílé aláàfáà tí ó yà, kò sálì kùránì tá a ké fún tá a ti kádàrá pé kò ní í jẹ́ nǹkan láyé, bọ́lọ́hun ṣe ṣe é sí ní bẹ́ẹ̀ náà ni ó rí. Kò sáyé padà mọ́, kò sọ́gbọ́n nú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀nìkan bá wá jẹun yó tó wá sọ wípé ntọ́lọ́hun ọba ti tò kalẹ̀ tá a ti yàn ní àyàn àyànkúnlẹ̀ tá a fi wálé ayé, péèyàn bá lóun fẹ́ wá gbìyànjú ló jẹun ló yó, òun ó yí padà. Ẹ sọ fún tọ̀ wípé kò sí bó ṣe lè ṣe, kò sọ́nà tí ó gbà, kò lè ṣeé ṣe bá a ṣe ṣe é sínú. Gbọ́rọ̀ ìmàlẹ́ bá wá rí bẹ́ẹ̀, kí ló yẹ ká ṣe? Ìrìn wo ló yẹ kí ìmàlẹ́ rìn lára kádàrá? Bówo ló yẹ, bówo ló tọ́ sí kéèyàn lo ilé ayé sí lára kádàrá? Òun ló ti dàyàn mọ́ yìí, òun ló ti dàkọ́ mọ́ yìí, tí ò sólóògùn rẹ̀, kò sì sáàfáà tí ó yí dà mọ́. Bóò la ti fẹ́ ṣe? Àwọn àfáà ń jẹ́ kó yé wa wípé àkọ́kọ́ ohun tá a ṣe ń bẹ̀, al-imanu bi qada'illahi wa qadarihi. Ká gbàgbọ́, ká gbàgbọ́ fọlọ́run pé bó ṣe tó sí náà ló tó sí, kò sì lè yí padà mọ́. Ká gbàgbọ́, ká ní ìmánì, ká ní ìmánì lóòótọ́ lóòótọ́ wípé àkọọ́lẹ̀ ni. Bí n bá rówó ní, bí n bá rí towó ṣe láyé, bọ́lọ́hun bá ní kí orúkọ mi jáde láyé, bọ́lọ́hun bá ní kí kémi náà jẹ́ èèyàn, kí wọ́n sọ mí lórúkọ rẹ̀, kémi náà sì rìnrìn rẹ̀ láyé, bọ́lọ́hun bá ní kí ayé mi rí bẹ́ẹ̀, ó yẹ ká gbà fọlọ́hun pọ́lọ́hun ló ṣe bẹ́ẹ̀, agbára kọ́, àyànmọ́ ni. Ká nígbàgbọ́ fọlọ́hun pọ́lọ́hun ló ṣe bẹ́ẹ̀. Bó sì wá lọ jẹ́ kejì náà ni kò ṣeé ṣe, àfààtó àléèbá náà ní ń kọlu èèyàn láyé. Má wò lẹ̀ ṣe wàhálà, ní ìmánì fọlọ́hun, gbà fọlọ́hun wípé àkọọ́lẹ̀ ni, bọ́lọ́hun ṣe ṣe é nù tí ò sì lè yí padà mọ́. Nígbà Jìbìrìlù wá bá ní Muhammad jọ́ kan sallallahu alayhi wa sallam, tó jókòó pẹ̀lú àní Muhammad, ó béèrè àwọn ìbéèrè kan lọ́dọ̀ ànábì, ó béèrè àwọn ìbéèrè kan ní ìbéèrè tí Jìbìrìlù náà ti mọ̀ tẹ́lẹ̀, àmọ́ ó fẹ́ fi kọ́ àlè umma ní Muhammad, ó fẹ́ fi kọ́ wọn ní ohun tá à ń pè ní Ọlọ́run, tá à ń sì ń pè ní Islam. Inú ohun tí Jìbìrìlù béèrè lọ́dọ̀ àní Muhammad jọ náà, òun ní iman. Ànábì Jìbìrìlù béèrè lọ́dọ̀ àní Muhammad sallallahu alaihi wa sallam pé kí là ń pè ní imani, kí là ń pè ní imani, kí là ń pè bẹ́ẹ̀. Inú tí Jìbìrìlù kà fún inú tí àní Muhammad kà fún Jìbìrìlù tí ó fi jẹ́ kọ́ fáwa tá à ń tẹ̀lé àní Muhammad sallallahu alaihi wa sallam, tí ó fi jẹ́ kọ́ fún wa, inú ẹ̀ ní al-imani bi qada'illahi wa qadarihi. Ìní ká nígbàgbọ́ pé bọ́lọ́hun ṣe ṣe kádàrá wa sí bẹ́ẹ̀ náà ni ó rí. Bá a lówé, bá a lówé, bá a sáré, bá a sáré, bọ́lọ́hun ṣe fẹ́ kó rí náà ni ó rí. Ká nígbàgbọ́ bẹ́ẹ̀. Ó ṣe pàtàkì fún màlẹ́ kó nígbàgbọ́, kó gbà fọ́lọ́hun pé ètò ilé ayé tó ń bá bọ̀ wáyìí, bọ́lọ́hun ṣe ń ṣe é sí lára tòun, ó wù Ọlọ́hun bẹ́ẹ̀ ni. Ní ire àtàbúrú, má wàá jẹun yóò kó o ní pé àáfàá tó kálù Kùránì fún òun náà làdúrà tòun fi gbà. Kádàrá ni Ọlọ́run ti kọ́ pé á kálù Kùránì, á sì ṣàdúrà fún ẹni, kádàrá ò yí padà nù kádàrá ni. Gbà ní ìmánì fọlọ́run. Ǹjọ́ tí wọ́n wá ṣàdúrà náà tí ò sì wá rí bẹ́ẹ̀ náà, ń tá a tọrọ ò rí bẹ́ẹ̀ náà, gbà fọlọ́run pé kò wu Ọlọ́run lásìkò náà ni. Al-imanu billah, ká gbà fọlọ́run.
Khairihi wa sharrihi. Ànábì ń sọ fún Jibril níjọ́ náà pé tó bá dáa o, ẹni gbọ́ lọ́hùn bá gbọ́ kó gbà fọlọ́hùn. Bí ò bá sì dáa o, gbà fọlọ́hùn pé kò wu Ọlọ́hun kó dáa ni. Al-imanu billah, ká gbà fọlọ́hùn. Àkọ́kọ́ ohun tó yẹ kí màlẹ́ ó ṣe nù. Wa kadhalika al-i'tiqad anna kulla ma yahduthu min khairin wa sharrin bi qada'i Allahi wa qadarihi. A tún wá fi sádìí ọkàn dáadáa, a fi sí àdìí ọkàn, a fi sọ́kàn dáadáa wípé o gbogbo ìṣẹ̀lẹ̀ ayé, ìgbò ìṣẹ̀lẹ̀ ayé tọ́lọ́hun ní kó máa ṣẹlẹ̀ nínú kádàrá Ọlọ́run náà ló wà. A fi sọ́kàn bẹ́ẹ̀ torí ìṣòro ọ̀tọ̀ ní kéèyàn ní mánì dáadáa kó sì wá rí yàn lọ́kàn. Bí èèyàn bá lòun ní mánì tí ò bá rí ilẹ̀ lọ́kàn ẹ̀, kò tí ì ní mánì. Ìrìnlẹ̀ ọkàn ní gbọ́dọ̀ wà. Jẹ́ kí mánì náà rí ilẹ̀ lọ́kàn ẹ̀ dáadáa pé bí mo ṣe ń bálé ayé mi sí yìí o, bọ́lọ́hun ṣe ń ṣe ilé ayé mi sí inú kádàrá mi náà ló wà. Mo gbà bẹ́ẹ̀ fọlọ́hun, mo sì ládìí ọkàn fọlọ́hun pé ó wu Ọlọ́hun ló ṣe bẹ́ẹ̀ fún mi. Èyí tó sì wáá ṣe fáwọn ẹlòmíì tó yàtọ̀ sí tèmi tí mò ń bá bọ̀ yìí, títí wọ́n ń yàn tó dáa tó ṣe é wò, wọ́n rówó fi ṣe é, wọ́n rà láàfíà fi ṣe é, tèmi wá jẹ́nu òdì kejì gbáà, kò sí èyí tó dánú ọ̀rọ̀ tèmi. Gbà lára àwọn ń tọ̀hún pé wọ́n Ọlọ́run ló ṣe tiwọn náà bẹ́ẹ̀. Al-i'tiqad, ṣàdíọ́kàn pé Ọlọ́run ló ṣe é bẹ́ẹ̀. Lẹ́yìn náà ńkọ́, ar-ridha, an tarda bima qaddara Allahu laka. Ar-ridha, yọ́nú sí ohun tọ́lọ́hun ṣe, yọ́nú. Torí ẹlòmíín wà ohun tọ́lọ́hun ṣe fún, ó gbàgbọ́ ni àmọ́ kò yọ́nú sọ́lọ́hun. Ó gbàgbọ́ pé ó wù Ọlọ́run ló ṣe kádàrá náà bẹ́ẹ̀, àmọ́ kò gbà. Àwọn tí ò gbà ilé náà lẹ́rìí máa rí i pé wọ́n máa tako ohun tí ń bẹ lọ́dọ̀ àwọn ẹlòmíì, wọ́n máa tako ohun tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì tó dáa títí wọn ò dáa. Wọ́n mọ̀ pé kádàrá wà, wọ́n ní mánì pé kádàrá ni kádàrá ń jẹ, Ọlọ́run ti kádàrá ẹ̀, wọ́n gbà bẹ́ẹ̀ fọlọ́run, àmọ́ wọn ò yọnu. Àìyọ́nú yìí ni ò jẹ́ kí wọ́n gbà pé n tí ń ṣe àwọn ẹlòmíì ní dáadáa tó yàtọ̀ sí tiwọn. Àìyọ́nú ni ò jẹ́ kí wọ́n gbà fáwọn eléyẹn. Torí tó o bá yọ́nú, ó ní gbàgbọ́ pé n tí ń dá lọ́dọ̀ ẹnì kejì rẹ, ó wu Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Èyí tí ò wá dá lójì kejì lọ́dọ̀ tiẹ̀, ó tún wu Ọlọ́run ni, ó yọ́nú. Mo fẹ́ mú wá ní àpèjúwe tó ṣẹlẹ̀ fún ọ̀rẹ́ mi kan. Ọlọ́run dákun bá ń ṣe dáadáa fún, Ọlọ́run jẹ́ kí gbogbo wa látúbọ̀tán rẹ̀. Àjọ kéwú ni ọ̀rẹ́ tá a wí, àjọ kéwú ni. Ọlọ́run ò sì wá ní kí kó lè ké díẹ̀ díẹ̀ báwa náà ṣe ké díẹ̀ yìí, kò rí i ké. Ọlọ́run ò wá to ilé ayé ẹ̀ fún kó sàn díẹ̀, tẹ́nìkan ò san o, gbogbo wa náà ń jí rẹ bọ̀ lọ síwájú Ọlọ́run ni. Ọlọ́run jẹ́ á ní àtúbọ̀tán rẹ̀. Eré ìta wà yìí ní Ọlọ́run dákun má bàjẹ́, Ọlọ́run dákun jẹ́ kó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Ẹni tá à ń wí yìí náà, Ọlọ́run dákun má ṣe ìṣàyípadà dáadáa fún un. Ọ̀rẹ́ tá a wí yìí àjọ kéwú ni. Ọlọ́run wá gba ìmánì kúrò lọ́rọ̀, Ọlọ́run yọ ìmánì kúrò lọ́rọ̀ rẹ̀. Ọlọ́run wá tò ìtò ilé ayé fún un ní ìtí ó rẹwà, kò rí kéwúké, kò rówó ní, kò rálàáfíà lò. Ayé ẹ̀ sáwà bí ẹni tí ò lálàáfíà, bí ẹni tẹ́rí ẹ̀ rò pé. Mo wá rí njọ́ kan, àwa ń jòkó ni, àjọ jòkó là ń sọ̀rọ̀. Mo wá ń sọ fún, mo forúkọ rẹ̀ fi ṣe sàárà. Mo wá ń sọ fún wípé àsìkò òrùn tó, ẹ dìde ká lọ kírun. Bàbá, ẹ dìde ká lọ kírun. Jàmá, ẹ gbọ́ ohun tó fún mi lésì. Ó ní kóun lọ kírun. Ọ̀nà wo lòun fẹ́ lọ fi kírun? Ṣé bọ́lọ́run ṣe ṣe ilé ayé tèmi sí tí mò ń bá òun sọ̀rọ̀ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe ilé ayé tòun sí? Ṣé kò yẹ kóun náà máa kéwú díẹ̀? Ṣé kò yẹ kóun náà ní mọ́tò kan tóun fi máa lọ, tóun fi máa lọ, tóun ó sì máa fi bọ̀? Ṣé kò yẹ kí ọwọ́ tòun náà tẹnu? Ṣé kò yẹ kóun náà bímọ láyé, kóun rọmọ náà, kóun rọmọ pé? Allahu Akbar. Kí ni irun tóun fẹ́ wá kí? Kí lọ́lọ́run ṣe fóun tó dáa tóun wá kírun? Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run dákun, má ṣe àìtọ́ wa, kó fọ̀nà hàn wá, kó má balẹ̀ ayé wa jẹ́. Ó kọ̀ ní kò gbà, ó kọ̀.
Kò gba ohun tọ́lọ́run ọba ṣe fún. Ọlọ́run dákun má ṣe bẹ́ẹ̀ fún wa. Gbogbo àwọn tí ń bẹ nù ìnira tó lè múyàn kú nú ọ̀nà tí Ọlọ́run ọba là kalẹ̀ fún wa, tí ń jọ́nà Ọlọ́run àtọ̀dà ànábì, gbogbo ọ̀nà mùsíbà tí ó kàn wá tá a fi kúrò lọ́nà yẹn, Ọlọ́run dákun má fi kàn wá. Ọlọ́run, kádàrá Abú, kádàrá àìríṣe, àìrówó ní, àìrọ́mọpè, àìrálàáfíà, Ọlọ́run dákun má fi kàn wá. Ọlọ́run jẹ́ kó wọ́wọ́ tẹnu. Ọlọ́run bá wa tún kádàrá wa ṣe ní ṣe dáadáa, káwa náà rí ilé ayé lò pẹ̀lú ìrọ̀rùn. Ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run ọba ó kọ kádàrá nu, kò gbà, kò gbà. Ẹ sì rí ohun tí Ànábì sọ. Ohun tí Ànábì sọ ni wípé inna min 'idhamil jaza ma 'idhamil bala, inna min 'idhamil jaza ma 'idhamil bala, fa inna Allah azza wa jalla idha ahabba qawman ibtalahum, faman radiya falahu rida wa man sakhit falahu sakht. Gbogbo nǹkan pátá ló ní mùsíbà ẹ̀ láyé, ló ládàánwò ẹ̀ láyé. Bádánwò èèyàn ṣe tó láyé báyìí lọ́lọ́run sì máa fi ń gbìyàn ga. Ẹ ní rẹ́nìkan kó ga láyé, kó ga bí ìbá ṣe wípé àwọn àdánwò kan ti kàn wá lọ. Bọ́lọ́run bá sì wàá gbé dáadáa wá, bí èèyàn bá yọnu sí i, Ọlọ́run náà ó yọ́nú sóhun tọ̀hún náà. Bọ́lọ́run bá tó wá gbé kejì náà wá, bí èèyàn bá yọnu sí i, bí èèyàn bá kọ̀ tó lóun ò gbà, Ọlọ́run náà ò ní gba tiẹ̀ náà. Bó bá bínú, Ọlọ́run ó bínú sí òun náà. Ọlọ́run má bínú sí wa, má fún tó jù wọ́n fi kàn wá. Ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run. Ohun tó yẹ ká tún ṣe lára kádàrá, al-amalu jaad, al-amal jaad lil asbab. Àwa ní lọ sùn káwá wá ń fi rọrí, káwá sọ wípé a máa retí Ọlọ́run ti kádàrá, bàbá lówó a lówó, bàbá sì máa kéwú a máa kéwú, bàbá sì dèèyàn láyé a dèèyàn láyé. Kó wá lọ sùn kó rọrí, kó wá ló pò òun retí pọ́lọ́run ọba mú kádàrá wá. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́. Gbìyànjú, sáré sáré, ṣiṣẹ́, gbìyànjú olé kó tẹ̀lé kádàrá tọ́lọ́run ọba kọ kalẹ̀. Bọ́lọ́run bá kádàrá owó fún ẹni, má lọ dùbúlẹ̀ ńlé kó sọ wípé Ọlọ́run kó kádàrá owó fún ẹ. Ó jáde, ó lọ ṣiṣẹ́ ni. Wa qul i'malu fasayara Allahu amalakum wa rasuluhu. Èyí ó ṣiṣẹ́ ni. Ọlọ́run ní ẹ ṣiṣẹ́, ẹ gbìyànjú. Ọlọ́run sì wà ń bẹ̀, ń sì ń rí gbogbo ẹ̀ o. Ọlọ́run sì ń rí gbogbo ẹ̀, ànábì náà sì ń rí gbogbo ẹ̀. Ẹ gbìyànjú, ẹ ṣiṣẹ́. Ẹ̀yin ò wá tó pé ká lọ jòkó, ká wá sọ wípé ká máa retí kọ́lọ́run bá kádàrá. Nígbà táwọn sàábì àná Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ń sọ fún ànábì pé tó ìwọ ànábì, ó ti sọ fún pé ọmọ ọ̀nà yóò wọ náà náà ni, ọmọ àlùjánnà yóò sì wọ àlùjánnà náà ni. Kádàrá ni látọ̀dọ̀ Ọlọ́run, ó ti kọ́, kò sí bá a ṣe ṣe sí ntọ́lọ́run bá ti kádàrá fún wa ní láàpadà bá. Kò sí wàhálà kábò lọ jòkó ká má ṣiṣẹ́, ká kún má kírun, ká má gbàwẹ̀, ká má yọ zàká mọ̀ títí kádàrá ó fi dé. Bí kádàrá bá wá dé ńgbà náà, ẹ̀hẹ́n, mo rò pé á kírun, á sì gbàwẹ̀, á sì yọ zàká, á sì máa fi wọ àlùjánnà wa lọ. Ànábì ní láà, wa kullun muyassarun lima khuliqa la. Kì í sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ẹ má jòkó o. Iṣẹ́ tọ́lọ́run bá ká yín máa ń bẹ̀ tẹ̀ ń ṣe náà ni ó ràn yín lọ́wọ́ lérí ẹ̀ lẹ́ẹ̀fi rí ṣe o. Bó lè lọ́lọ́run, bó lè ló yàn ló ń ṣe ni. Bọ́lọ́run bá lọ ká ẹ mọ́ bẹ̀, yóò ràn yín lọ́wọ́, ó ṣolè títí ó fi kú ni o. Bó bá jẹ́ pé òótọ́ náà lọ́lọ́run ọba ká ẹ mọ́ bẹ̀ ni, òótọ́ ni lọ́lọ́run bá ràn yín lọ́wọ́ lérí ẹ̀ ló máa ṣe o. Wa kullun muyassarun lima khuliqa la. Iṣẹ́ tó lọ bó o bá mú tó ń ṣe ńlọ́lọ́run náà ó ràn yín lọ́wọ́ lérí ẹ̀ o. Ọlọ́run dákun má ṣe ìrànwọ́ lérí dáadáa. Ìyìnsì wá sọ wípé Ọlọ́run ti kádàrá, ẹ̀ á sì lọ ṣiṣẹ́ tá a fi bá kádàrá. Gbìyànjú ilé ayé ẹ̀ tí mò ń sọ ni, mi ò ní o gbìyànjú ẹ̀ lọ́nà tọ́lọ́run ò fẹ́. Torí nígbà tá a ti sọ bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò ní wọ́n ti sọ wípé a gbìyànjú á ja ẹ̀mí ara wa ni, má dúró ti kádàrá nìkan, á ja ẹ̀mí ara wa. Bó o bá fẹ́ ja ẹ̀mí ẹ̀, ja ẹ̀mí ẹ̀ lọ́nà tó dáa. Bó o bá fẹ́ du ẹ̀mí ẹ̀, du ẹ̀mí ẹ̀ lọ́nà tọ́lọ́run ọba yọ́nú sí. Èé ṣe tí yóò wá rí ilẹ̀, yóò rí sùgbùdù mọ́lẹ̀ sílé ẹ̀, yóò lóun fi ń dáàbò bo ara àwọn kí láburú má wọlé. Ó ti ṣe Ọlọ́run. Èé ṣe tí yóò wá rí nǹkan mọ́lẹ̀ ńlé, Èé ṣe tí èèyàn wá ṣàsokọ́lé ilé ní ohun tọ́lọ́run ọba ò fẹ́? Ó ṣàsokọ́lé ilé, ó wá gbé òwò màálù, ó wá fi kọ́ sọ́nà ilé ẹ̀, ó wá ní àfi ń lé aburú jìnnà kó má bá wa. Sọlọ́run ló sọ bẹ́ẹ̀, àná bàbá mi ló sọ bẹ́ẹ̀. Èyí nìkan là ń sọ o, èyí nìkan là ń sọ o. Wá ìdáàbò lọ́dọ̀ tọ́lọ́run ọba ní ká wá ìdáàbò, wá owó lọ́dọ̀ tọ́lọ́run ní ká wá owó, gbìyànjú lọ́nà tọ́lọ́run ọba sọ ni. Ọlọ́run ní ká wá owó, ó wá lọ jàǹbá ẹnìkan, ó wá nínú ìyànjú kó rówó náà ló wà, ọ̀nà tó tí ò dá ló gbà á ni. Ọlọ́run dákun má kọ ọ̀nà tí ò dá fún wa láti fi wá ohun tí a wà láyé. Èèyàn sì gbọ́dọ̀ mọ̀ dájú wípé a lára kádàrá o, tí èyí tí ń bá wá, tí ń bá lé, tí ń bá mú, ó wu Ọlọ́run ni mo fi mú. Èyí tí ń bá wá wá, tí ń bá mú, kò wu Ọlọ́run ni. Ó yẹ ká nígbàgbọ́ bẹ́ẹ̀, ká nígbàgbọ́ pé èyí tá a lé tá a mú, ó wu Ọlọ́run ló ní ká rí. Èèyàn ò gbọ́dọ̀ wá jẹun títí kó wá rí wípé à owó tí mo kó jọ yìí, mo gbìyànjú, àmọ́ mo ṣiṣẹ́, àmọ́ mo lọ sẹ́yìn òkú, mo lọ sẹ́yìn òkun lọ́hùn, mo gbìyànjú iṣẹ́, mo sáré o, mo gbìyànjú, yìí wàá máa fowó náà fi ṣe ohun tí ò sí fáwọn ẹnìkan. Gbàpọ́ lọ́hùn ló ní orí imú, gbàpọ́ lọ́hùn ló ní orí imú. Èyí tó bá sì wá wá nú ẹ̀ tó bá rí mú, gbà wípé Ọlọ́run náà ni ò kádàrá pé orí imú. Àwọn ń tá a sì ń wò lódì kejì tí wọn ò rí imú náà, gbàpọ́ lọ́hùn bá ní ò ní orí wọn ní Ọlọ́run ọba ò ní kó kí wọ́n rí mú. Ẹ̀rí ohun tó wáyé nu hadisi kan, hadisi Ibn Abbas radiyallahu ta'ala anhuma, tí Ibn Abbas ń sọ báyìí nu hadisi kan wípé kuntu radifu nabiyya sallallahu alayhi wa sallam faqala ya gulam inni u'allimuka kalimatin ihfaz Allah yahfazuk, ihfaz Allah tajiduhu tijahak, wa'lam wa idha sa'alta fas'alillah wa idha ista'anta fasta'in billah wa'lam anna al-ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka bihi Allah wa'lam anna al-umma law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam law ijtama'at an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad qadarahu Allahu laka aw katabahu Allahu laka ولو اجتمعوا على أن يضروك بشيء لن يضروك إلا بشيء قد كتبه الله لك رفعت الأقلام وجفت الصحف. Ó wáyé bẹ́ẹ̀ nu hadisi àní Muhammad sallallahu alaihi wa sallam. Àná Ibn Abbas ní sọ́njọ́ kan wípé òun wà lẹ́yìn ànábì njọ́ kan, àwọn jọ jáde lọ, òun wà lẹ́yìn ẹṣin ànábì, ẹṣin tá ànábì gùn. Ànábì yìí wá dá ẹṣin náà dúró. Faqal ya gulam, ọmọ yìí, inni u'allimuka kalimat, mo fẹ́ kó ẹ ní àwọn làákàyè kan, ní àwọn ọgbọ́n ayé, ní ọgbọ́n tí èèyàn fi ń lu ilé ayé, tá a sì fi ń ṣẹ̀sìn, tá à ń rí ṣe dáadáa, tá a sì fi ń bọ́ lọ́hùn yọ̀rẹ́. Jẹ́ kí n kó ẹ lọ́gbọ́n náà. Ihfadullah yahfaduka. Àkọ́kọ́ ọgbọ́n tí ń kọ́kọ́ kó ẹ, ihfadullah, ṣọ́ Ọlọ́run, yahfaduka, Ọlọ́run náà ó sì ṣọ́ wọn náà. Ṣọ́ Ọlọ́run, Ọlọ́run ó sì ṣọ́ wọn náà. Ajẹ́sí wípé ṣọ́ òfin Ọlọ́run, lókun ìgbà tó o bá ti ń ṣọ́ òfin Ọlọ́run, Ọlọ́run ó mọ yọlùṣọ́ tiwọn náà. Ihfadullah tajiduhu tijah, máa ṣọ́ Ọlọ́run, máa sì ṣọ́ òfin Ọlọ́run, ó máa rọ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ tiwọn náà, ó máa rọ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ ní gbogbo ohun tó o bá fẹ́ ṣe, kò ní fi ẹ́ lẹ̀. In tansurullaha yansurukum, bẹ́ẹ̀ bá dúró tọ́lọ́run, tẹ́ ẹ ṣe tọ́lọ́run, Ọlọ́run ó ṣe tìyín náà, Ọlọ́run ó ṣe tìyín náà. Ihfadullah tajiduhu tijahaka, ṣọ́ Ọlọ́run, dúró tọ́lọ́run, tẹ̀lé òfin Ọlọ́run, ó rọ́ Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́. Nígbà tó dúró tọ́lọ́run, wọ́n wá ní kọ́lọ́run dúró tiwọ́, kò lè ṣeé ṣe. Ànábì tí wọ́n ń sọ fún sàábẹ̀ yìí tá à ń pè ní Ibn Abbas pé iza sa'alta fas'alillah, ó bá fẹ́ tọrọ nǹkan, má tọrọ ẹ̀ lọ́dọ̀ ẹnìkan àfọlọ́hun. Bó o bá fẹ́ tọrọ nǹkan, má kọjú mọ́ ẹnìkan ní ohun tó jẹ́ wípé Ọlọ́run náà ló lè ṣe, èèyàn ò lè ṣe. Má lọ sọ fẹ́ nìkan pé kó ṣe, sọ fọ́lọ́hun.
Sọ fọ́lọ́run pé kó ṣe fún ẹ, yóò sì ṣe. Lókun ìgbà tó jẹ́ wípé ẹnìkan ò lè ṣe, Ọlọ́run náà ló lè ṣe. Sọ fọ́lọ́run, yóò ṣe fún ẹ. Wa iza sta'anta fasta'in billah. Gbogbo ìṣòro tó lè bá ẹ láyé, gbogbo ìṣòro tó lè bá bà ní Ádámà láyé, má sáré bá ẹnìkan. Ó gbọ́ dáadáa, má sáré bá ẹnìkan, Ọlọ́run náà ni ó sáré bá. Mi ò ní wípé bí nǹkan bá ṣe ẹ́, má sáré bá ẹni tí ó fún ẹ lóògùn tó lò tó fi rà làáfíà o. Bẹ́ẹ̀ kọ́ ni mo wí. Mi ò ní má sáré lọ ọ̀dọ̀ dókítà kó kọ oògùn tó yẹ fún ẹ, kódà kó tẹ̀ jẹ́ àwọn eléwé wa náà ní tó jẹ́ wípé ó bá ṣẹ̀rí àwọn. Ẹ gbọ́ dáadáa, àwọn eléwé tá a mọ̀ láwọn eléwé tí wọ́n ń ṣe ewé tó sì gbá òfin Ọlọ́run àti ṣẹ̀ríà ní Muhammad mọ́, tó bá bá a mú bẹ́ẹ̀, Ọlọ́run ò kọ́ ká má lọ́dọ̀ wọn lọ wá wòsàn. Súnmọ́ wọn kán fún ẹ ní ohun tó lò tí yóò fi lálàáfíà. Fa iza sta'anta fasta'in billah. Gbogbo ìṣòro tó bá bẹ́ẹ̀, Ọlọ́run ni ó kọjú mọ́. Sáti gbà wípé Ọlọ́run ló lè ṣe é, kò sẹ́nìkan tó lè ṣe é mọ́. Wa'lam anna al-ummata law ijtama'at ala an yanfa'uka bi shay'in lam yanfa'uka illa bi shay'in qad katabahu Allahu laka. Kó o sì wá rí, Ànábì ní sọ bẹ́ẹ̀ fún sàábẹ́ ni pé ìwọ Ibn Abbas, tá a bá kó gbogbo ilé ayé jọ, bá a kó gbogbo ilé ayé jọ ní àwọn tí Ọlọ́run bá ṣe léèyàn, ó ṣe lọ́lọ́lá, ó ṣe lólówó, wọ́n wá rí ìwọ tálákà, wọ́n ní àwọn fẹ́ sọ ẹ́ dolówó, àwọn fẹ́ sọ ẹ́ dèèyàn. Ó sì wá ń bẹnu kádàrá Ọlọ́run pé àkọ́ fún wọn pé wò ó dèèyàn láyé ẹ̀, kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Dúkìá sì ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n lè ṣe é fún ẹ náà. Lẹ́ẹ̀fì máa rá àwọn ẹlòmíín jọ míì, wọ́n lówó lọ́wọ́, bó o bá lọ tọrọ owó lọ́dọ̀ wọn pé ẹ bá ṣe kínní, wọn ní kò sí, tóra àti kádàrá pé ọ̀dọ̀ tiwọn ló gbà ló fi là. Àtàrà bẹ́ẹ̀, gbogbo àwa tá à ń sáré kiri bá ń wá ràn lọ́wọ́ lọ́dọ̀ àwọn ẹnìkan, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, bẹ́ẹ̀ bá rí lọ́dọ̀ wọn, ẹ má bínú, a kó fún wọn ni, àmọ́ àkádàrá pé ara wọn lẹ́gbà láì fi là. Kọ́dà bẹ́ẹ̀ bá tọrọ lọ́dọ̀ wọn, wọn ò ní fún yín, nítorí pé kí ni? A ti kọ́ ń kádàrá wípé wọn ò ní lè yọ ọ́ jáde kí wọ́n fi ṣe láǹfààní, tọ́ra àǹfààní yìí ò sí lọ́wọ́ wọn. Bá a bá kó wọn jọ, wọ́n bá jù bẹ́ẹ̀ lọ, ẹ máa rí i lọ́wọ́ wọn ni, àmọ́ wọn ò ní lè yọ ọ́ jáde láti fún yín, tọ́ra àkádàrá pé ọ̀dọ̀ wọn lẹ́gbàá lẹ́ẹ̀ fi ṣoríire. Walaw ijtama'u ala an yadurruka bi shay'in lam yadurruka bihi, lam yadurruka bi shay'in lan yadurruka illa bi shay'in qad katabahu Allahu laka. Tọ́n bá sì wá gbàjọ náà, báyé bá gbàjọ pé ìwọ, ó ku ọ̀nà tó gbé gbà láyé ẹ̀, ó ku ọ̀nà tó gbà tó fi lówó, ó ku ọ̀nà tó gbà tó fi bímọ, ó ku ọ̀nà tó gbà tó fi ṣàṣeyọrí iṣẹ́ láyé tiẹ̀, ó ku ọ̀nà tó gbà táwa ayé ànídàádúró, lam yadurruka, kò sọ́nà tí wọ́n gbà tọ́lọ́hun ọba ò ní lànà, tí ò ní la ọ̀nà àbáyọ fún ẹ. Ní gbogbo ọ̀nà lọ́lọ́hun ó la ọ̀nà àbáyọ fún ẹ ní gbogbo ọ̀nà, torí bọ́lọ́hun bá fẹ́ ṣe nǹkan, kò sí ọ̀nà tí ó gbà tí kò sọ́nà tí ò lè gbà fi ṣe. Bó bá jẹ́ kèfèrí ló fẹ́ lò ní, Ọlọ́run ó pe kèfèrí wá pé kó wá yanjú ẹ̀. Bó bá jẹ́ ni Ọlọ́run ni Ọlọ́run bá fẹ́ lò ní, yóò pe ẹni Ọlọ́run wá, yóò wá yanjú ẹ̀. Látàrí pé ń táwọ̀ Ọlọ́run bá kádàrá pé yóò ṣẹlẹ̀ náà ni yóò ṣẹlẹ̀. Akádàrá pé nǹkan ni ò ní kàn, kò sì ní kàn náà ni àwa Ọlọ́run ló kádàrá bẹ́ẹ̀. Lam yadurruka illa bi shay'in qad katabahu Allahu laka. Kò sí ohun tí wọ́n ṣe fún ẹ àfi táwọn Ọlọ́run bá kádàrá. Rufi'atil aqlam, rufi'atil aqlam wa jaffatis suhuf. Kíní yìí tá a sọ yìí, àkọọ́lẹ̀ tá a sọ yìí, àṣesílẹ̀ yìí tá a ti ṣe kalẹ̀ yìí, a ti kọ́ láyé láyé láyé, káyé ó tó jáyé láti kọ́, káyé ó tó jáyé làwọn Ọlọ́run ọba ti ṣètò ní kalẹ̀. Kọ́dà kálàmí tá a fi kọ́, àtúnkọ̀ nǹkan míì mọ́ pẹ̀lú kálàmí náà, kò tún lè kọ́ nǹkan míì mọ́. Wàjáfàtì suhuf, ń tá a sì kọ́ sí ìwé tá a fi kọ́ sí ìwé òun gan náà ti gbẹ, kò ṣeé nù mọ́, kò ṣeé nù mọ́. Ìwé tá a kọ́ sí níjọ́ náà lọ́hùn ó ti gbẹ, kò ṣeé nù mọ́. Bá ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ni ó rí. Afọlọ́wọ́ làwọn fi bẹ Ọlọ́run.
Àfògo rẹ̀ àfi bẹ̀ Ọlọ́run, má kádàrá abú fún wa. Kò rí jẹ, kò rí mu, kò rá làáfíà lò láyé, Ọlọ́run má kádàrá ẹ̀ fún wa. Kádàrá abú ni, nítorí inú ká ṣorí ire láyé ni ká ní gbogbo àwọn nǹkan yìí. Inú ká ṣorí ire láyé ní kí èèyàn rówó lò, kó rọ́mọ pè, kó rí mọ́tò tó dáa lò, kó rí ilé kọ́. Ànábì ní arba'u mina sa'ada wa arba'u mina shaqa. Nǹkan mẹ́rin kan wà ó ṣe pàtàkì láyé. Ọlọ́run dákun, má jẹ́ ó dí lọ́rọ̀ wa. Ọlọ́run dákun, inú ẹ̀ lówó, inú ẹ̀ nílé tó dáa, inú ẹ̀ ní kéèyàn fẹ́yàwó tó dáa. Àwọn nǹkan ribiribi ilé ayé ni inú dáadáa ló wà. Kì í ṣe haramu kéèyàn tíyàn ó ní. Bọ́lọ́run bá fún yàn, ó di dandan kọ́ lọ kéèyàn gbà. Ọlọ́run dákun, gbogbo oore bẹ́ẹ̀ láyé, Ọlọ́run dákun, má jẹ́ ó fò wá dá. Ọlọ́run ṣe wá lẹ́ni ire láyé, kó ṣe wá lẹ́ni ẹni ire láyé kí o mọ̀. Gbogbo àwọn tí Ọlọ́run ọba sì wá ṣe ní àáfà àbáwọn tí ń darí ètò yìí ní Sunna TV, Ọlọ́run má fà wọn náà lẹ̀. Ọlá àjẹkọ̀ṣe tọ́lọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله.